I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ìwọ tó tí lóyún wà ní.
Àmín Jésù.
Lórúkọ Jésù, yóò dára fún mi, yóò dára fún ọ, yóò dára fún wa, yóò dára fún ìjọ yìí. Bẹ́ẹ̀ bá mọ̀ mí sí wòlíì, màá rán yín létí lẹ́nìí pé wòlíì ni mí. Kí gbogbo ẹni tó wà níta kó wọlé, kó jókòó, kó gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi. Ní àyà oṣù 9 sẹ́yìn, mẹ́ẹ̀mọ̀ pé tẹ́ ẹ máa ń fast báyìí. Ẹ láyà ọdún 3 sẹ́yìn, mo pín admission fún àwọn ọmọ wọ̀nyí, àwọn tó dúró déédéé. Nígbà tí ó tó àkókò wọn, wọ́n gbà á. Kò sí kíni, kò sí kọ́ńkọ́. At least àwọn mẹ́rin sí márùn-ún wọ́n ti gba tiwọn sí. Ẹ̀yin tó kù, ẹ ò rí tiyín gbà. Wọ́n ṣàmì dáadáa, ẹ ò rí tiyín gbà. Tẹ̀bá sì ti gbà á, ẹ ó kọ́ ẹ̀kọ́ àkọ́yege, ẹ ní kàkà yìí rí. By the time you will call me to come for your convocation, I will come from abroad for happiness and for your grace. In the name of Jesus. Nígbà tó di oṣù 9 sẹ́yìn, mo lọ forí balẹ̀ ní pẹpẹ, mo gbàdúrà. Olúwa ní wò ó, àwọn ọmọ rèé, lọ pín fún wọn láì wojú ẹnikẹ́ni. Mo dúró sẹ́nu ọ̀nà níbẹ̀, mo ní Olúwa ní kí n pín, mo sì dá àwọn tó ní ìdí ẹ̀ ṣe kí ni wọ́n capture ẹ̀. Àfàwọn tó ṣe iyèméjì. Orí Celestial sì sọ fún mi wípé ó ní iye méjì kí ó dé ibi tẹ́ mímọ́ ní iwájú Bàbá. Tàfírí lọ oṣù mọ́rin ṣe lọ́sọ̀ ní ìjọba tí ọ̀run. Bẹ́ẹ̀ ni, ọjọ́ Sunday ni mo declare ẹ̀ lọ́jọ́ yẹn. Ọlọ́run sì fà mí ẹ̀hàn lónìí pé òun ló rán iṣẹ́ wá. Ìwọ tó ti gbà á, wàá sọ láyọ̀ àti àlàáfíà. Number one nínú wọn tí gbàgbọ́ ẹ̀ ga, ó píkì ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ó ti sọ lónìí. Sòníwòye ọ̀sẹ̀ tó ń bọ̀, ní agbára ọ̀gá ògo, èmi àti ẹ̀yin yóò péjú pèsè síbí láti jẹ ìrẹsì pẹ̀lú àwọn ẹran tọ́kì tó ń gé gudugbù gudugbù ńláńlá nígbà tá a máa ṣe ìkómọ ọmọ náà. Ó sì tún ṣeé ṣe kó jẹ́ ọ̀sẹ̀ tó ń bọ̀ náà àbọ̀sẹ̀ tó tẹ̀lé láwọn tó ànáǹsì mìíràn pé Olúwa ti ṣe, torí pé àwọn mẹ́fà ló ti capture nínú àwọn méjèèjì tí mo kó jáde. Ìkan nínú wọn, ó smart gan. Ìyá ẹ̀ máa ń pààyàn jẹ, ó pa jẹ, ó jò ó mu. Nígbà tó máa purọ́ fún mi, ó ní, "Daddy," ó ní nǹkan kan ṣe ní. Mo ní kò sọ tó ṣe yẹ ṣe ránjú mọ́ nìyẹn. Ó pariwo ẹ̀ mọ́. Mo lọ́lọ́run ò ní jẹ́ kó sọ nù.
Ó sì kà wọ́n méjì, ẹ̀ ń kà wọ́n méjì. Ìwọ tó bẹ̀rẹ̀ ti fẹsẹ̀ lélẹ̀, tó ti ń rìn, tó ti ń sá pamọ́, tó ń gbé pamọ́, ọ̀run yóò mú ọkọ̀ ẹ kọlù ẹ. Ó sì ti kọlù ẹ. Jésù Kristi rèé, kò ní escape ẹ. Jésù Olúwa wa. Hallelujah. Mo fẹ́ pín mọ́tò. Tó bá di December 22, òjò ìbùkún yóò sọ̀kalẹ̀. Mo ti bẹ̀rẹ̀ sí rí àpẹẹrẹ láti sin lọ. Torí pé irúgbìn tí mo gbìn ti ń sèso. Mo gbàdúrà fún ọ pẹ̀lú. Bó o bá ṣe fi gbàgbọ́ dúró lórí òkè yìí láti sin Ọlọ́run alààyè, irúgbìn rẹ yóò so èso ayọ̀. Irúgbìn rẹ yóò so èso ìbùkún. Kẹ má bàa sọ pé bóyá èmi nìkan, ṣé èmi nìkan lọ́lọ́run gbáyé fún. Òun ló jẹ́ kí n máa pín. Ìwọ tó sì tí ì rí gbà ló dúró dédé. Torí wípé Ọlọ́run ìjọ mímọ́, Ọlọ́run ayérayé ni, kì í ṣe ègbè lẹ́yìn aláìṣòótọ́. Bí Ọlọ́run sì ti ń bẹ pẹ̀lú ẹ̀mí ẹ̀, ohun gbogbo yóò ṣe kíni? Yóò di ṣíṣe. Hallelujah. Hallelujah. Ìrètí èṣù òdí lẹ́nu kí hallelujah. Orin hallelujah ò ní tán nínú ayé wa. Kò sì ní dágbére fún ìjọ yìí. Ṣàmì dáadáa, mo ní kò ní dágbére fún ayé rẹ. Ẹ lè máa wò pé àwọn ọmọ kéékèèké ló pọ̀ jù láyé ọkùnrin. Bọ́lọ́run ṣe fẹ́ kórí lákòókò yìí nìyẹn. Mo ní mi ò fẹ́ yahoo nínú ìjọ yìí. Òun ló jẹ́ kí gbogbo wọn tàdí mẹ́yìn. Ó tẹ́ mi lọ́rùn kí n kó àwọn méje mẹ́jọ tó kù síbẹ̀ sòdí wọnú ìjọba ọ̀run jù pé kíkó kí ni ikú àwọn tó tọ́lọ́run máa wò pé à àwọn tó kó báyìí àti wá àtàwọn ìkànnì yìí, ó yá, ọ̀run àpáàdé yá, kí wá da láì rí wí. Inú mi dùn láàárọ̀ yìí àti ikọ̀ nínú àwọn àgbà wa tó gbé bàbá ẹni kí n fi kíní ìsìlẹ̀, mo ti fi lẹ̀. Èmi ò ní sá lọ kúrò ní church, ṣùgbọ́n mo ti ń ṣe àwọn iṣẹ́ kan tó jẹ́ pé ọjọ́ Sunday báyìí wọ́n máa ń fún mi ní tight schedules. Mo ní tó bá jẹ́ ohun tó gbà nìyẹn, tẹ́jú mọ́, máa máa gbàdúrà fún ẹ títí ìyanu yóò fi ṣẹlẹ̀ tí wàá di ọ̀gá ara ẹ. Ó kàn dùn mí pé àwọn nǹkan tí ẹ kẹ́ ti sáré ẹ̀ láti kékeré òun lè fi sílẹ̀ nítorí ọwọ́ lórí screen. Mo sì sọ fún yín pé yóò dópin. Eré lẹ pé mo ní yóò dópin, ó ti ń dópin lọ. Àfàìmọ̀ káwọn tó ti kojọ ńbẹ̀ kó máa bẹ̀rẹ̀ sí tà láti máa fi jẹun. Àwọn sì jèrè náà, àbí? Ṣùgbọ́n ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Ìyẹn ló jẹ́ kí èmi máa ṣe ìkìlọ̀, torí mi ì ṣetán láti gbé ọmọ ìjọ sí mi ì sì ní sìnkú ẹnikẹ́ni nínú yín. Ẹ̀yin náà ẹ ò ní sì ní lọ sí itẹ́ lójijì. Somebody shout a big hallelujah. Ẹ̀yin ọmọ, ẹ máa dàgbà nínú ògo ti bàbá. The chair will soon fill up, don't worry. Look at them, they are growing in God, in the Lord. And I'm happy seeing this. Tàbá rẹ̀ tó bá ronú pàdánù wọn, tó bá débi máa scrutinize ẹ̀ dáadáa, ṣé ò ṣe mọ́? Gbogbo fóònù ẹ̀ ló máa tú gbogbo fún mi lọ́jọ́ yẹn. Otherwise, màá ní kó padà lọ sí tó ti bọ̀. Ìyẹn ò jù bẹ́ẹ̀ lọ. Now, ìjọ yìí ìjọ àmì ni. Ìwọ tó bá wọnú ìjọ yìí tí o fi ọkàn kan dúró, o lè rí àmì. Tó bá dẹ̀ máa rí, wàá kàn rí akọjá lọ níwájú ẹ.
Ẹ̀mí Mímọ́ orin tó bá kú sí ni nígbà tó bá kọjá bó ṣe máa gbọ̀n rẹ̀ láàrin ọ̀pọ̀ ènìyàn o máa kọjá lọ lára mi o, ó ti lọ. Wọ́n kàn dáhùn láti bí tí ń bá wà kàn gbọ́ voice mi pé ó ti lọ. Torí pé you are not steadfast, ó fọkàn kan dúró ti Ọlọ́run. Celestial ṣe ìjọ tó lè wọnú ẹ̀ tó lè ṣe bó ṣe wù ẹ́, o gbúdọ̀ ṣe bí lay down rules. Let somebody say amen. Ṣàdúrà kí n ṣe àmì lọ̀rọ̀ ṣẹlẹ̀. Ní àná láàárín àwọn obìnrin, ta ló gbé borò? Ó gbé borò kékeré kò pọ̀ kàn lọ́wọ́ ẹ̀ sókè díẹ̀. Ok, ta ló sọ̀rọ̀ ẹ̀yìn lánàá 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 yìí? Ẹnìkan sọ̀rọ̀ ẹ̀yìn ń bẹ̀. Jẹ́ kí n mọ̀ ta ni wọ́n. Mo fẹ́ liberate, mo fẹ́ gbà ẹ́ lẹ̀ ní o, torí òfin ra ẹ̀ sí inú ìdè. Bó ṣe gbẹ́nu lé báyìí, ó dẹ̀ ń wọ ìdè bẹ́ẹ̀. Ká lè tú ìdè yẹn kúrò. Lórúkọ Jésù, ìdè ayé kò ní dè yín. Kò ṣàmì. Ìdè ayé ò ní dè yín. Solution lórí òkè yìí jẹ́. Ìwọ tó bá wà máa mọ ọ̀rọ̀ ẹ̀yìn sọ, lọ ṣọ́ra. Má sọ̀rọ̀ ẹnikẹ́ni lẹ́yìn lé àárín yín. Ẹ má sọ̀rọ̀ ẹ̀yìn. Ẹ má sọ̀sọ́kúsọ nípa ẹnikẹ́ni. Ẹ má rí tẹ́lifọ̀dì rò, tèmi nìkan ní kẹ́ máa ríro. Ẹ lè rọjọ́ mi ní anywhere is allowed. Nǹkan tí mo yàn látọ̀run ni. Sọtẹ́ báyìí tí ìró láyé mi tí lè ń lè jẹyọ, sọ ẹ máa bá mi rò ó. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ní inú ìjọ yìí, Ọlọ́run ṣe àwọn iṣẹ́ ìyanu kan tí èmi àti ẹ̀yin gbúdọ̀ fi ọkàn sí, kí a sì fi irú rẹ̀ tọrọ. Bí mo ṣe ń sọ́bọ̀ láti bẹ̀rẹ̀, ẹni tó ń bá wá ọmọ, hallelujah. Ẹ jọ, ṣé olùṣọ́ lè fún lọ́mọ ṣá? Dá mi lóhùn. Ọlọ́run ló lè fún èèyàn lọ́mọ. Lágbára ìjọ̀dọ̀ àgùntàn, ọmọ rere Olúwa yóò fi jogún fún yín. Ẹlòmíràn, ìgbà rẹ̀ ti fẹ́ kọjá lọ, ó kù díẹ̀, ó wá pariwo pé mo wá sí ọ̀dọ̀ rẹ bàbá níbi àgbélébù. Ọlọ́run wá ṣe kí ni? Ọlọ́run wá dá lóhùn. Ṣùgbọ́n the feeble minded, àwọn tí kò mọ̀, wọ́n wá tẹnubọ́lẹ̀, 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 tẹnubọ́lẹ̀. Mo láyọ̀ láti sọ fún yín lónìí pé I have to declare this open to you. Òtítọ́, èmi ni mo gba Jùmọ̀kẹ́ síbí wòlíì. Èmi ni Ọlọ́run pè tó ní kí n gba èyí tí ṣe Alàgbà Adébárí síbí. Kò lè yé yín rárá, èmi nìkan ló yé, àtàwọn méjèèjì ló yé pẹ̀lú Ọlọ́run. Ṣé ìwọ tó o mọ̀ bó ṣe rí, bọ́lọ́run ṣe fẹ́, òun lọ́lọ́run sọ yìí o. Lórí òkè yìí, ẹnìkan fi èyí ṣe kí ni, ó fi ọmọ bíbí, ó fi. Mo sì ní ṣó lọ́wọ́ sí i, ó ní bẹ́ẹ̀ ni.
Tó lẹ́sẹ̀ sí ó ní bẹ́ẹ̀ ni. So màdàrú máa lọ, ẹ màdàrú máa lọ, màdàrú máa lọ, ẹ màdàrú yẹn wúwo mi mọ̀ sí kọrin yẹn màdàrú ó dẹ̀ gba alẹ́ tó gbójú sàlẹ̀ ni ó máa gbójú yẹn sókè tipátipá. Màdàrú máa lọ, ẹ màdàrú máa lọ, màdàrú onílé, màdàrú máa lọ. Ìyẹn ni wípé Ọlọ́run solution ni Ọlọ́run orí òkè yìí. Nígbà tí ọmọ tó wà lẹ́gbàá máa gbà àbúrò, á ti fi 11 years ju àbúrò ẹ̀. Am I correct? Ṣọlọ́run ò mọ̀ ṣe ṣá. Ẹ fẹ́ kọ́ náà tó dìlé díẹ̀ sí. Tó bá wá kọjá ọdún yìí síwájú díẹ̀, màmá pàápàá máa súnmọ́ láti gba menopause. Àwa di pé eré làwọn máa bẹ̀rẹ̀ sí sá IVF. Ọ̀tọ̀ Ọlọ́run tó mọ bó ṣe ń ṣiṣẹ́ ẹ̀, ó rẹ̀ lẹ́kún lórí òkè yìí. Ìwọ tó bẹ́kún gorí òkè yìí, Olúwa yóò rẹ̀ ọ́ lẹ́kún. Ìwọ tó bá ìbànújẹ́ kan àbí ìkejì gorí òkè yìí wá lórúkọ Jésù, Olúwa yóò tó òkè ìṣòro rẹ. Bínú rẹ bá dùn, táyọ̀ rẹ kún sọ̀rọ̀ ya kí hallelujah alákanjọ́. Hallelujah. Látòní lọ, ẹ má jẹ́ ń gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ ń gbọ́ ọ̀rọ̀ ìdíbàjẹ́ kankan lẹ́nu ẹnikẹ́ni wà mọ́, torí wípé ó wọ Ọlọ́run, Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Àti rí èyí tí ọkọ fẹ́ lé lọ tó sá lórí òkè yìí tí Ọlọ́run mi sì gbà á, ó pàpà bímọ lórí òkè yìí. Ìkan wà láyé ìgbà yẹn, Dúpẹ́ lórúkọ ẹ̀. Wọ́n ti ń pè ní akọ pẹ́pẹ́yẹ nílé ọkọ ẹ̀. Àwọn fámìlì ọkọ ti ń pè ní akọ pẹ́pẹ́yẹ. Wọn lè dúró dọlọ́run. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ìkẹrin ti lọ. Nígbà tí mo máa tó máa débí pẹ̀lú ẹkún ló débí. Mo ní ṣe onígbàgbọ́ ní bẹ́ẹ̀ ni. Mo wà lẹ́nu ibi tí mo páàkì mọ́tò sí mẹ́yẹn lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ mo ti ṣọ́nà fún. Mo ní Olúwa sọ fún pé kó lọ́ máa sìn, òun yóò dá ọ lọ́lá, wàá finú ṣoyún. Lẹ́yìn kí ọkọ̀ ẹ̀ kó ṣiṣẹ́ kan báyìí báyìí báyìí. Ọkọ̀ iṣẹ́ yẹn tó máa fi ṣiṣẹ́ yẹn, owó tó máa ṣe ₦250. Ẹ jọ, kí ni mo pè é? ₦250. Kì í ṣe 250,000 o, kì í ṣe 2,500 o, ₦250. Alàgbà yẹn kọ̀, kò ṣe é. Ṣùgbọ́n òun sìn ibi tí mọ́mí tó lúwà yẹn, ibẹ̀ ló máa ń jókòó sí pẹ̀lú àmúrí ẹ̀. Ọlọ́run sì ṣe kí ni? Ó dá lóhùn. Ọjọ́ tó fẹ́ bímọ, mọ́ wà mọ́ lọ́pẹ́já. Amen. Ẹ̀ẹ́dẹ̀ rẹ́rìn. Kí ni mo ní mo lọ ṣe? Mo lọ pẹja lódò náà yẹn. Ẹ̀ tèmi òun ṣàkọsí tẹ̀gbọ́n ka Bíbélì dáadáa rí pé Pétérù pàápàá lọ pẹja, ó fìjọ èèyàn sílẹ̀, ó lọ pẹja. Jésù wá sọ fún pé ah, nígbà tó ń dọdẹ dọdẹ, Pétérù ò rí pa. Ọjọ́ 3 tó fi dé ní òru 3 yẹn, kò rí kankan mú bẹ́ẹ̀. Èmi kó dúró lọ́jọ́ yẹn o. Amen. Àṣẹ fish pond oní fish pond olòjó gbá wá. Mo lọ ṣe wọ́ọ̀dọ̀ fún bàbá Táyọ̀. Ibi tí mo ti fẹsẹ̀ kan mi, ẹ̀jẹ̀ alábà fẹsẹ̀ gbá mi lórí, ẹ̀ gbá àwọn forí gbá mi lẹ́sẹ̀ jàre, má jẹ́ ìsọ̀rọ̀ sọ. Lórí mi kí orí bọ́ rí inú omi. Amen. Ẹ jàre, àwórí. Ọlọ́run mi. Mo bá sáré padà wá sílé, lọ sí Ìjẹdẹ, eré ilé àwọn ìyá Michael, ra thread àti ìwọ̀. Mo bá darí padà lọ síbẹ̀. Láyé ìgbà yẹn, àwọn ìgbín wọ́n máa ń so mọ́ àwọn fẹ́ǹsì mi báyìí lọ́kànlẹ̀ náà yẹn. Mo kó ìgbín bíi mẹ́fà ń lọ oge kéékèèké. Ẹ̀mí tí mo ti jù sọ́bà, mo gbé kọjá de 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11. Ah, bí gbàdá sọ pé mi mo kó sínú omi ni, mo kàn ń kó wọn jáde. Alàgbà Táyọ̀ bá mi fi báàgì símẹ́ǹtì yẹn, ó bá mi kó wá sílé, ó dà sínú drum, ó tún padà wá, ó tún kó mi, ó rìn bí ẹ̀mẹ́ta. Mo kàn kẹja tí èmi kò tọ́jú.
Inú odò tó ń sàn. Amen. Mo fẹ́ dológbò. Àwọn ọmọ ẹ̀jẹ̀ ìkọ̀kọ̀ tó ìtàn mi. Mo ti pin fáwọn ará àdúgbò yá, ẹ máa jẹjà lọ ti yín. Àwọn ọmọ ìjọba tó wá láti Ajégúnlẹ̀, ìtọ́wòlò, gbogbo wọn kàn ń kẹjà lọ láti bí àwọn olè tó yẹ kó máa kẹjà wá fún mi. Now, kí ló follow? Inú ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, mo kàn ń kẹjà ní sá. Nígbà tó máa dọjọ́ kẹta, mo ti wá rìn jìnnà sínú ibú eré àbí tí Jésù sọ fún Pétérù pé tì í sí ibú. Amen. Eré àbẹ̀ ni mo wà lọ́jọ́ yẹn ní call yẹn bá wọlé láti inú hospital níbi tí Dúpẹ́ wà. Bí n bá sọ scenario tó wà ń bẹ̀ fún yín, máa yà yín lẹ́nu. Ẹni tí inú ẹ̀ ṣe, mo tún gbàdúrà tán, inú sí. Wòlíì kan tó wá síbí, ó tún ní hallelujah ó lọ́gbọ́n omi agbára ó. Òun ò sì mọ̀ pé òun ti lóyún. Mo bá bẹ̀rẹ̀ lọ́yọ̀ omi agbára kẹ̀, ó bẹ̀rẹ̀ sí pẹ́sítà mi láti ẹ̀ fún mi lóyún mi fún ẹ. Ó fẹ́ sọ mí lẹ́nu. Mo fẹ́ mọ omi agbára. Ìgbà wo ló ti rí mẹ́sì sẹ̀pẹ̀? Ó lóun rí ní on the 4th ní last month. Kí lè ní èní 4th? Ó ṣe dúró kẹ́ni parí. Kó wá kàn fáwọn látọ̀lá lọ pọ̀ tí ì lóyún. Ó jáde inú ẹ fún mi, ẹ fún mi, màá mú, kò sí nǹkan tó ṣe mí, mi lóyún. Ó torí tó bẹ̀rẹ̀ fún, mo wọnú pẹpẹ, mo fún lómi agbára. Hallelujah o. Ẹ dáhùn dáadáa, hallelujah o. Bí n bá fún yàn lómi agbára láti àárọ̀ 6 o'clock tó ti mú, by 10 o'clock á ti kúrò lára ẹ̀. 10 o'clock kọjá lọ, ó sì ń bì, ó sì ń yàgbẹ́. 2 o'clock, 3 o'clock, 4 o'clock, Jésù ọmọ Ọlọ́run, ó ti wà dehydrated, omi ara ẹ̀ ti gbẹ. Mo lo ẹ̀rọ fún un. Nígbà tó bá di 10 o'clock òru, mo fẹ́ máa gbé lọlé, bàtàrà ẹ̀ balẹ̀ tán. Òjò ńlá kan wá bẹ̀rẹ̀, Ọlọ́run ní kí n má gbé lọ, jẹ́ kó wà láyìíká lóluwa. Mo ti dé iwájú palace níbẹ̀ yẹn tí ìjì burúkú yìí bẹ̀rẹ̀, mo láti tán lórí ọ̀kadà. Mo gbé padà wá bí. Mo gbé padà wá sílé Olúwa bí. Ilẹ̀ mọ́, ara ẹ̀ mókun, ó padà lọ. Nígbà tó máa délé, ọ̀rẹ́ ìyá ẹ̀ tó jẹ́ nurse midwifery, wọ́n ti délé. Wọ́n jọ wà ń bẹ̀, wọn àti ìyá ẹ̀ sùn bẹ̀ mọ́jú. Máa kí ló ṣe ẹ́? Ó kí ẹ máa rò. Màmá bá test ẹ̀. Ah, wọ́n ló ti lóyún. Omi agbára tó mu, ó ti weaken kan ní fetus yẹn. Àṣẹ twins lọ́nà gbé síbẹ̀. Gbà tó máa lọ ṣe scan, ìkan náà ọmọ yẹn ò kò grow, but ìkan yẹn grow. Ọmọ yẹn ni mo ń pè ní Desire, mo máa ń pè ní Desire. Desire. Ó bímọ yẹn láyọ̀ àti àlàáfíà. So mi ò mọ bí o tó fẹ́ print history tiẹ̀ àbí story tiẹ̀ different tí mi ní mo bí mo ṣe fẹ́ tẹ̀lé láti ìgbà tọ́lọ́run ti mú mi débi. Ṣé wọ́n tọ́rọ Ọlọ́run àti òye Ọlọ́run òye ló ń sá káàkiri ojú ọ̀nà máa sá lọ ńgbà tó bá rí nǹkan tó ń fẹ́ wàá fàbọ̀ sílé. Lórúkọ Jésù oníràrìsà. Níbi tí Jésù gbé wà ó, ojú kò ní tì mí. Ojú ò ní tì mí nínú ìgbàgbọ́. Ó dẹ sọ tiẹ̀. Lórúkọ Jésù, ojú ìgbàgbọ́ ní tiẹ̀ nìkan kan wà. So ẹ jọ̀ọ́, ohun gbogbo lọ́lọ́run ti ṣe ààyè rẹ̀ sílẹ̀ tó gbúdọ̀ mọ̀. Ìwé Chronicle. Sáré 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 bá mi sí ìwé Chronicle. Ta ló ti rí? Chronicle 14. 14, 14, 14. First Chronicle 14. Yes. Yeah.
Ẹ̀hẹ́n, ọba Tírè, ọba Tírè kan. Ẹ̀hẹ́n. Ó
Àti igi kedari.
Yes.
Pẹ̀lú àwọn ọ̀mọ̀lé àti gbẹ́nàgbẹ́nà láti kọ́lé fún un. Dáfídì.
Púpọ̀ lágbára ìyọ̀dá àgùntàn wà púpọ̀. Ẹni tó ń gun lọ́jọ́ yẹn náà lẹ́nu ọjọ́ 3 yìí, ó pè mí, mo kí ó kí mi dáadáa. Mo ní ìròyìn ayọ̀ tí màá fún ẹ, mo ní kù díẹ̀. She still think that nípa tòun ni, kò mọ̀ pé nípa tiṣẹ́ Ọlọ́run ni. Tó bá tákòókò, mo máa invite ẹ wá, ó máa wá bá mi ṣe kó mọ́. Lórúkọ Jésù, a ó ṣe kó mọ́ wa. Gbogbo ẹ̀ tẹ́ ni wọ́n Jesus nínú. Lórúkọ Jésù Kristi, ẹ ó gbé tìbí tire. Here we are. Ẹ jáde dìde dúró ká gbàdúrà. Dìde kíá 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 kó jẹ́ ká gbàdúrà. Mọ́mì, dìde kíákíá, dìde ńlẹ̀. Ẹ̀hẹ́n. Yes. Ṣé ìyá olóyún ti dìde? Ìyá olóyún, pẹ̀lẹ́, jump up once. Take care. Ah, no, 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 no. Ayọ̀, jump up once. Ayọ̀, jump up once. Hallelujah. Àwọn ọmọ mi, jump up once. Dẹ̀gẹ̀. Ẹ ó sì yẹ kó rí nìyẹn. Wá mọ̀, ìlú le lákòókò yìí, kò ní lè mọ́ ẹ, kò ní lè mọ́ mi. Àti jẹun fún ẹlòmíì nínú ìjọ, mò ń bẹ Ọlọ́run tì ní. Kì í sì ṣe gbogbo wa ta wọ aṣọ ta dún ta ojú wa ń dún yìí, kì í ṣe gbogbo wa náà ló gẹ̀ẹ́tì ẹ̀tọ́. Mò ń bẹ̀bẹ̀ ni lórúkọ Jésù, Olúwa yóò bá yín pàdé. Ẹ̀mí mọ́ Ọlọ́run yóò bá yín pàdé. Wàá gbàdúrà, sọ pé Ọlọ́run mi. Àárẹ̀ ìgbàgbọ́ má jẹ́ mú mi. Ẹnìkan ṣe ló sọ̀rọ̀ kẹ́ sọ pé Ọlọ́run mi. Àárẹ̀ ìgbàgbọ́ má jẹ́ mú mi. Ọlọ́run mi. Ìrànlọ́wọ́ ìgbàgbọ́ má jẹ́ ó sá fún mi. Sọ pé Ọlọ́run mi. Ìrànlọ́wọ́ àtòkè wá má jẹ́ ó forí mi dá. Àmín. Sọ́jà àdúrà. Ṣe pọ́pọ̀ Jésù Kristi máa ń kí ẹni mọ́. Hallelujah, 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 hallelujah. Ẹ wá sí church. Bí a kẹ́ jẹ wà kẹ́ tó kúrò ní àbí ẹyin àti búrẹ́dì. Ah, mo bó ṣe gbàgbọ́, mo bó ṣe má dúrà, tó bá jẹ́ mi ló bá sí mi nígbà. Mi ò ní gbọ́. Hallelujah. Ah ah. Pẹ̀jẹ́ àkọ́kọ́ sọ́jà àdúrà. Já. Ṣe pọ́pọ̀ Jésù Kristi máa ń kí ọ̀rẹ́ mọ́. Ọlọ́run àgbáyé. Ojú ìgbàgbọ́ má jẹ́ ó tì mí. Àárẹ̀ ìgbàgbọ́ má jẹ́ ó mú mi. Ìrànlọ́wọ́ àtòkè wá má jẹ́ ó forí mi dá. Ibi ẹ̀sìn mi dé. Ayérayé, mo pẹ̀ bọ̀ lọ́dọ̀ rẹ. Má jẹ́ kí èṣù tàn mí jẹ. Má jẹ́ kí ọmọ aráyé kọ mí lẹ́sẹ̀. Ọtí kò wú ẹ̀yin Ọlọ́run bàbá, má jẹ́ bá wọn ṣe. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Lórúkọ Jésù Kristi la gbàdúrà. Everybody jump up once. Sọ pé yóò ṣe é ṣe fún mi. Ẹrù tọ́lọ́run bá ti di òlé jábọ̀. Sọ pé yóò ṣe é ṣe fún mi. Ó dá mi lóhùn, sọ pé yóò ṣe é ṣe fún mi sọ. Yóò ṣe é ṣe fún mi. Wàá sọ fún Ọlọ́run. Ọkùn ẹ̀mí tí ẹ fi fún mi, má jẹ́ ó di ọkàn.
Ara. Oh my God. Ọkàn ẹ̀mí tí ẹ fi fún mi, má jẹ́ ó di ọkàn ara. Ojú ẹ̀mí tí ẹ fi fún mi, má jẹ́ ó rí bàìbàì. Bó o bá sínú ẹ̀mí, you may not understand it. A fún ẹlòmíràn ní ọkàn ẹ̀mí, ó tún ara ẹ̀ dá, èrò ẹ̀ ní gbogbo ọjọ́ èrò ara ni. A fún ẹlòmíì ní ojú ẹ̀mí, ó tún ara ẹ̀ dá, nígbà tó yá kò rí nǹkan kan àfi tó bá rí pé mọ́tò bọ̀. Lórúkọ Jésù Kristi, ẹ̀mí tí Ọlọ́run fi fún mi, tó fi fún wa, tó fi fún yín, lórúkọ Jésù, ẹ̀mí náà kò ní fò lọ lójijì. Sọ fún Ọlọ́run, ẹ̀mí rẹ̀ tẹ́ fi fún mi, má jẹ́ kọ́mọ aráyé rídìí rẹ̀, má jẹ́ kí Èṣù ẹ̀ṣẹ̀ rídìí rẹ̀. Bàbá, má jẹ́ kí n ṣe kí ni, má jẹ́ kí n fi ṣe ìrúbọ. Abẹ́mọ̀ ẹlòmíì ní ìpè, ó ní gift mẹ́fà sára ní ilẹ̀ àjèjì, tó fi méjì mẹ́ta fi rúbọ níbi ọ̀rọ̀ ẹnu. Ìbéèrè sọ fún pẹ́nikẹ́ni tó yege òun lẹni tí kò sì sọ níbi ọ̀rọ̀. Lórúkọ Jésù, ẹ̀mí àṣìsọ, ẹ̀mí àṣìṣe kó má ṣe pàdé wa. Sọ́dọ̀ àdúrà. Jehova Jésù Kristi máa ń kí ẹ̀mí mọ́. Ọlọ́run àgbáyé, Jésù Olúwa wa, ó wá gbàdúrà sẹ́ ẹ jáde síta. Ẹ jọmọ ta.
Má jẹ́ dọmọ ta.
Sọ pé bàbá.
Bàbá.
Má jẹ́ dọmọ ta.
Má jẹ́ dọmọ ta.
Sọ pé bàbá.
Bàbá.
Má jẹ́ dọmọ ta mọ́ Jésù lọ́wọ́.
Má jẹ́ dọmọ ta mọ́ Jésù.
Kọ́kọ́ gbàdúrà yẹn náà, àdúrà. Jehova Jésù Kristi máa ń kí ọmọ mọ́. Mọ́ ẹ̀yìn Ọlọ́run lọ́wọ́, má jẹ́ dọmọ ta. Ayérayé kò lè ṣe ṣe. Jésù Olúwa wa. Sọ pé bàbá. Bàbá. Sọ pé bàbá.
Bàbá.
Má jẹ́ ìràrìrà.
Má jẹ́ ìràrìrà.
Má jẹ́ ìdẹ̀rú ayé.
Má jẹ́ ìdẹ̀rú ayé.
Pé jẹ́ àkọ́kọ́ sọ́dí àdúrà. Ọba Jésù Kristi máa ń kí ẹ̀mí mọ́. Ọlọ́run ìjọ mímọ́. Má jẹ́ kí ìràrìrà láyé. Àwọn ọmọ tó dára mi jáde, má jẹ́ ọjọ́ mọ̀ náà. Má jẹ́ ìràrìrà, má jẹ́ ṣe ètí ṣe kiri. Má jẹ́ ṣe àṣejù. Orí ọ̀fẹ́ rẹ̀ jẹ́ pé wọn lọ. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Sọ pé bàbá. Ilé ayé mi má jẹ́ ó dojúrú.
Ilé ayé mi má jẹ́ ó dojúrú.
Àwọn tó fẹ́ mi má jẹ́ ó kọ̀ mí.
Àwọn tó fẹ́ mi má jẹ́ ó kọ̀ mí.
Àwọn tí mo fẹ́ má jẹ́ ó kú mọ́ mi lọ́wọ́.
Àwọn tí mo fẹ́ má jẹ́ ó kú mọ́ mi lọ́wọ́.
Ó sọ̀rọ̀, sọ pé bàbá. Jẹ́ kí ilé ayé mi rójú. Fi mi lọ́kàn balẹ̀. Mú ayọ̀ mi kún. Sọ́dí àdúrà. Jèhófà Jésù Kristi. Ọlọ́run ìjọ mímọ́, bàbá mo bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ. Àwọn tàbí fún mi lọ́wọ́ ọ̀run má jẹ́ kú mọ́ mi lọ́wọ́. Àwọn tàbí mi fún má jẹ́ kú mọ́ mi lọ́wọ́. Orí ọ̀fẹ́ rẹ̀ yọ fún mi lọ́wọ́. Orí àtòkè wá sọ fún ẹ̀sọ́ yẹn mi. Kí ìgbà mi kó dára. Má jẹ́ dẹni ẹ̀yìn láàrin ẹgbẹ́. Nínú ìjọ yìí má jẹ́ dẹni ẹ̀yìn. Ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́ sókè, gbé mi lọ sí gíga. Káyọ̀ mi kókó. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín.
Mo ti lu ẹnìkan bẹ̀yẹn sí, máa tó lu ẹnìkan sí. Sọ pé bàbá. Sọ̀rọ̀ sókè, bàbá.
Bàbá.
Jẹ́ káyé mi rójú. Ọ̀tá ilé ní kó má ṣeé ṣe. Jẹ́ kí n gbé wọn gbìn. Ọ̀tá òde ní kó má ṣeé ṣe. Jẹ́ kí n wà níbi tó ti máa sìnkú wọn. Sọ pé bàbá. Ayé mi ò gbọdọ̀ dojúrú. Níbi tí a ṣiṣẹ́ mi dé. Èso ẹ̀ṣẹ̀ má jẹ́ ó tún dá. Orí ọ̀fẹ́ àtòkè wá. Jẹ́ wọnú iṣẹ́ mi. Jẹ́ wọnú ayé mi. Nínú oṣù tuntun yìí, mo fẹ́ rí jẹ. Mo fẹ́ rí mu. Mo fẹ́ rí ná. Mo fẹ́ rí lò. Gbogbo ohun tó kù díẹ̀ káàtó látẹ̀yìnwá. Láti wákàtí yìí lọ. Ó yá, ògo mi gbé àkéte rẹ. Ó sọ̀rọ̀, gbé ògo mi gbé àkéte rẹ. Ògo mi gbé àkéte rẹ. Ó yá,
Bẹ̀rẹ̀ sí rìn wọnú ògo tuntun, wọnú ààyè tuntun, wọnú ìpè tuntun, wọnú owó tuntun, wọnú ọrọ̀ tuntun, wọnú ọlá tuntun. Àmín. Sọ pé bàbá mi ò ṣe é dá dúró. Bàbá mi ò ṣe é pa. Bàbá mi ò ṣe é gbédè. Sọ pé bàbá, ilé ayé mi gbọ́dọ̀ rojú, ọ̀nà mi gbọ́dọ̀ tòrò, ọkàn mi gbọ́dọ̀ balẹ̀, torí wípé mo ti ru àpá Kristi. Nítorí náà, kí ẹnikẹ́ni má ṣe yọ mí lẹ́nu mọ́. Àmín. Sọ pé èmi ni.
Èmi ni.
Ṣèbí èmi ni mo sọ, ẹni ọwọ́ sí mẹ́ sọ pé èmi ni.
Èmi ni.
Ah. Sọ pé èmi ni.
Èmi ni.
Bros, sọ pé èmi ni.
Èmi ni.
Son, sọ pé èmi ni. Sọ pé èmi ni. Ṣé èmi ni? Ah, ọmọ yìí ìlú òyìnbó ló ti. Ó ìlú òyìnbó ló ti wọ̀, kò gbédè wa dáadáa. Ẹ wàá máa kọ díẹ̀ díẹ̀. Sọ pé èmi ni. Mo wọ ọmọ kékeré kan bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. Ó dà. Ok. Èmi ní kò lò fógo rẹ Olúwa, máa fòkúta rọ́pò. Somebody shout hallelujah. Èmi ní kò lò fógo rẹ Olúwa, máa fòkúta rọ́pò. Nígbà tí ìjọ ikọ̀ ọdún 6 láti ṣe irú iṣẹ́ ìgbẹ̀yìn, tí mo kó gbogbo ìjọ jáde báyìí, àdúrà yá, àdúrà yẹn la máa gbà tí la máa fi kúrò. Ṣèbí wọn ò lè gbàdúrà chọ́ọ̀chì ni wọ́n gbà ń sìn. Bí ẹnìkan mú sọ pé ọ̀rẹ́ mi, tí o bá ti bá ẹ̀ sọ̀kò díẹ̀ sí tí o bá ti sọ̀rọ̀, tí o ti pè é dáadáa kò díẹ̀ sí díẹ̀, ìbá ìjọmọdé ló dàgbà mú kó gbá létí. Sọ pé ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi.
Ah, ìwọ rèé, ojú ẹ rèé, ojú Olúwa ń wò ọ́. Káàbọ̀, ó tọjọ́ 3. Sọ pé bàbá, wo ọ̀rẹ́ mi yìí, ìyà ò gbọ́dọ̀ jẹ, òṣì ò gbọ́dọ̀ ta. Sọ di àdúrà. Wo ọ̀rẹ́ mi yìí Olúwa, ìyà ò gbọ́dọ̀ jẹ, òṣì ò gbọ́dọ̀ ta, ò gbọ́dọ̀ rárẹ̀, ò gbọ́dọ̀ rí ìdààmú, ayọ̀ rẹ̀ gbọ́dọ̀ pọ̀ sí. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Orúkọ Jésù la gbàdúrà. Sáré di ẹlòmíràn mú. Sọ pé ọ̀rẹ́ mi. Ayé rẹ̀ bẹ̀rẹ̀ sí ní ìtumọ̀. Wọ́n bó ṣe dì mí mú. Mo ti di ọrọ̀ mú. Mo ti di ọlá mú. Ah, ìwọ tó rẹ́ ni dì mú. Ó kù sí ẹ lọ́wọ́. Sọ pé bàbá. Ẹni tí mo dì mú yìí. Àtẹni tó dì mí mú yìí. Ìyà ò gbọ́dọ̀ jẹ. Òṣì ò gbọ́dọ̀ tẹ. Òṣì ò gbọ́dọ̀ ta. Ilé ayé rẹ̀ ò gbọ́dọ̀ dojúrú. Látòní lọ. Ọ̀rẹ́ mi wojú mi. Wàá bẹ̀rẹ̀ sí rẹ́rìn ayọ̀. Ó yá, rẹ́rìn sí mi. Rẹ́rìn sí mi. Sọ pé àdúrà. Jẹ wá. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Sáré di ẹlòmíràn mo sọ pé ọ̀rẹ́ mi. Ah, ìwọ rèé. Ojú rẹ̀ máa ń dán. Orí fọlọ́run lókè ọ̀run. Bàbá, fún ọ̀rẹ́ mi yìí. Ikú ò gbọdọ̀ pa mọ́ mi lọ́wọ́. Òṣì ò gbọdọ̀ ta. Ó gbọdọ̀ láyọ̀ nínú. Ó gbọdọ̀ lógo nínú. Bí bá ti ń béèrè owó lọ́wọ́ ẹ̀. Wọ́n máa fayọ̀ fún mi. Sọ di àdúrà.
Sọ pé bàbá, wo ọ̀rẹ́ mi yìí, ojú rẹ̀ ń dán nínú rẹ̀, jẹ́ kí ojú rẹ̀ máa dán sí i. Bàbá, ó pupa díẹ̀, jẹ́ kó pupa díẹ̀ sí i. Eléyìí dúdú bí ó dúdú bí kóró iṣu. Olúwa, jẹ́ kó máa dúdú sí i. Wo eléyìí, kò tiẹ̀ ga rárá. Olúwa, bá mi bùkún díẹ̀, jẹ́ kó lè ga sí tògótògó. Sọ pé ọ̀rẹ́ mi, bó fẹ́ bó kọ̀, wàá ga tògótògó. Ó lè kúrú gan o. Sọ bẹ́ẹ̀, ó lè kúrú gan o. Kò ní mí nì. Sọ pé kò ní mí nì. Gbogbo tó bá ti tẹnu wòlíì jáde ní kẹ́ ẹ máa sọ. Sọ pé ọ̀rẹ́ mi, ìwọ kúrú ṣá, bẹ̀ kò ní mí nì. Láti àkókò yìí lọ, wàá ga tògótògó. Oòrùn tó ràn sórí rẹ̀ yìí, torí pé ọ̀dọ́ yìí ẹ̀, ògo rẹ̀ á búyọ. Ògo rẹ̀ tó sá kúrò nínú oòrùn, ó kù sí ẹ lọ́wọ́ máa mójútó. Sọ pé bàbá, ògo mi yóò búyọ. Ayé yóò rí ojú mi. Wọ́n yóò sì fún rere dá mi lọ́lá. Wọ́n fi wọn ayọ̀ ṣe ìkẹ́ mi. Àmín. Bó bá ṣe fẹ́ràn ìsọyá, gbàdúrà fún jọ. Jẹ́ kó ga gbogbo jẹ́ kó ga. Jẹ́ kí n ṣe. Jẹ́ kí n Olúwa wa. Sáré di ẹnìkan rùn mú kíá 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 kíá. Yes, ó lè di ọkùnrin mú, ó lè di ọkùnrin mú, ó lè olórí ọ̀fẹ́ lè di ọkùnrin mú. Sọ pé bàbá, wọ́n ìránṣẹ́ tí mo dì mú yìí. Ní oṣù kọkànlá yìí. Miracle Ọlọ́run mi. Sọ pé bàbá, ní oṣù kọkànlá yìí, mo gbọ́dọ̀ rí tèmi ṣe. Èmi àti ọ̀rẹ́ mi tí mo dì mú yìí, a gbọ́dọ̀ rí tiwa ṣe. Sọ pé bàbá, nínú oṣù yìí, mo ń wọnú ògo tuntun. Mo máa mú ẹ dání. Bóyá dìmú dáadáa, dìmú dáadáa. Sọ pé bàbá, wọ ọ̀rẹ́ mi yìí, mo fẹ́ wọnú ògo tuntun. Ó gbúdọ̀ mú mi dání. Mo gbúdọ̀ mú dání. Torí àjọ lọ sínú ògo. Àmín. Sọ́rí àdúrà. Rán mi wọnú ògo, rán mi wọnú ọlá, rán mi wọnú ìtúsí ayọ̀. Nínú oṣù kọkànlá, jẹ́ kí n rí tèmi ṣe, jẹ́ rí tèmi gbà, jẹ́ rí tèmi lọ, jẹ́ rí tèmi lò. Gbàdúrà Jésù Olúwa wa. Olùṣègùn, Olùṣègùn ní bàbá sọ bẹ́ẹ̀. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ kọrin. Olùṣègùn ó ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta. Wọ́n sọ fọlọ́run pé bàbá díẹ̀ nìkan mú. Sẹ́lẹ̀ dẹ̀ lómi. Ọkùnrin dé obìnrin mú, ọkùnrin dé obìnrin mú.
Come to Celestial Half Hour.
5 and 6. Psalm 23, 5 and 6.
Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi.
Ìrẹ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ ní iwájú mi.
Ní ojú àwọn ọ̀tá mi.
Àti ní ojú àwọn ọ̀tá mi.
Ìwọ dà òróró sí mi ní orí.
Ẹ̀yin Ọlọ́run dá òróró sí mi ní orí.
Ago mi sì kún àkúnwọ́ sílẹ̀.
Ago mi kún àkúnwọ́ sílẹ̀.
Nítòótọ́.
Nítòótọ́.
Ire àti àánú.
Ire àti àánú Ni yóò máa tọ̀ mí lẹ́yìn.
Ni yóò máa tọ̀ mí lẹ́yìn. Ní ọjọ́ ayé mi gbogbo.
Ní ọjọ́ ayé mi gbogbo.
Èmi yóò sì máa gbé inú
Èmi yóò máa gbé inú ilé Olúwa láyé àti láéláé. Somebody say amen. Nígbà tí ìrẹ ọmọ ènìyàn tí Ọlọ́run fi oore ọ̀fẹ́ pè, a ti fi oore ọ̀fẹ́ pè ọ́. Má wà lérò wípé torí oore ọ̀fẹ́ ta fi pè ọ́, Ọlọ́run ò lè bá ọ wí. Ọlọ́run lè bá ọ wí. Ọlọ́run lè nà ẹ́ lẹ́gba. In order to correct you and to keep you upright. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ló wọnú ìgbàgbọ́ tó ṣe èyí tó wù ú.
Nígbà tó ṣe tó bára dúró tó láti rìn pẹ̀lú Ọlọ́run. Àwọn màláìkà náà yí ojú kúrò lọ́dọ̀ rẹ̀. Ó wá rí i pé ó fẹ́ pẹ́ jù. Ó tẹ̀lé bọ́ lóògùn lọ. Ìmọ̀ afẹ́kọ̀ọ́ mọ̀ lónìí wípé ìgbàlà kò sí lọ́dọ̀ ẹlòmíràn o. Ìgbàlà kò sí lọ́dọ̀ ẹnì kankan. Ìgbàlà kò sí lọ́dọ̀ ẹlòmíràn o. Ṣùgbọ́n lọ́dọ̀ Jésù o nìkan ní ìgbàlà wà o. Ìbáwá dára kó dúró ti Kristi. Kó fi ọkàn tán ìrìn àjò rẹ. Kó o tọ́ nínú ẹ̀mí. Kó o lákàkà kó ṣe wọn tó lè ṣe. Torí wípé àwọn kan ti ṣe bẹ́ẹ̀ rí. Ó sì dára fún oyè wọn. Ìwọ náà pẹ̀lú lákàkà kó ṣe tirẹ̀. Ó lè yẹ ọ́, kó sì lè dára fún ọ. Mo gbàdúrà fún ọ lónìí lórúkọ Jésù, nínú ìlàkàkà rẹ ò ní kòfò. Olóòní pa sán. Somebody shout hallelujah. Abrahamu jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run. Ẹjọ́ ẹni tó bá jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, ṣé ó yẹ kó wà nǹkan tì? Ẹ dáhùn. Ẹ̀yin obìnrin, ẹni tó jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, ṣé ó yẹ kó wá nǹkan tì? Àwọn obìnrin ní kò yé wọn. Ẹ jọ̀ọ́, ìyàwó Abrahamu dé 84 years, kò tí ì bímọ. Still, ìwé mọ́ fi yé mi wípé ọ̀rẹ́ Ọlọ́run ni ọkọ ẹ̀. Mi lérò pé ẹni tó jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run yẹ kó wọ́n nǹkan tì. Ṣùgbọ́n Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run wò ó níran. Ó fẹ́ fi dá àrà rere. Mo gbàdúrà fún ọ. Nínú ìrìn àjò rẹ, Olúwa yóò fi ọ dá àrà rere. Kí ló tó tẹ̀lé? Ó di ọjọ́ ogbó tán, a ṣẹ̀ wá ta lọ́rẹ̀. Máa jẹ́ òkúta ti padà láti young boy. Ó pé 90, ká tó ṣe kí ni? Ká tó mú ṣe ọ̀rẹ́ Ọlọ́run sí ni. Mélòó mélòó wá làwa tí ó ṣọ̀rẹ́ Ọlọ́run? Tó bá jẹ́ wọ́n ni wàá ti ṣe ọ̀rọ̀ sọ. Ẹ̀yin olùṣọ́ yẹn sí orí kankan. Ẹ̀yin kò tiẹ̀ lọ́lọ́run. Ṣùgbọ́n ìwé mọ́ fi yé mi wípé bí Abrahamu ṣe jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run tó, ìyàwó rẹ̀ kò lóyún, kò pa kò bí. Ní àwọn ìgbà yẹn, nígbà tó tó àkókò, Ọlọ́run proof ara wọn nínú ayé Abrahamu. Ó sì ṣe gẹ́gẹ́, ó sì rọ́nà lọ. Somebody shout hallelujah. Èmi àti wọn lórúkọ Jésù, a ó rọ́nà lọ. Ní wàá rọ́nà lọ. Ó ṣàmì, ó ṣàmì, wàá rọ́nà lọ. Ẹ̀kọ́ àkọ́kọ́ sáré bàbá ká. Mo ti lò ṣẹ́jú 2.
Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá
Ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ mí wá pé.
Lọ kí o sì ké ní etí Jerúsálẹ́mù.
Mi gbọ́.
Lọ kí o sì ké ní etí Jerúsálẹ́mù wípé.
Ké ní etí Jerúsálẹ́mù pé.
Báyìí ni Olúwa wí.
Ẹ gbọ́ ohun tọ́lọ́run sọ o.
Èmi rántí iṣẹ́ ìgbà ọmọdé rẹ.
Mo rántí iṣẹ́ ìgbà ọ̀dọ́ rẹ.
Ìfẹ́ ìgbéyàwó rẹ.
Ìfẹ́ ìgbéyàwó rẹ.
Nígbà tí ìwọ tẹ́lẹ̀ mi ní ijù. Ní ilẹ̀ tí a kì í gbìn sí.
Ilẹ̀ tí a kì í gbìn sí.
Mímọ́ ni Ísírẹ́lì fún Olúwa. Àkóso èso oko rẹ.
Tẹ́ bá wo Jeremiah 17, wo verse 9.
8, 9 and 10.
Ọkàn ènìyàn kún fún ẹ̀tàn ju ohun gbogbo lọ.
11, 12. Wo 11, wo 10, 11, 12.
Èmi Olúwa ní ìwà àwárí ọkàn ènìyàn.
Ẹ̀mí Olúwa ní wá àwárí ọkàn ènìyàn. Ká.
Èmi ní í dán inú wò, àní láti fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí ọ̀nà rẹ̀.
Are you reading Jeremiah 17?
17 years, 17.
17 verse 12.
Ìtẹ́ ògo.
Ìtẹ́ ògo, ibi gíga láti ìpilẹ̀ṣẹ̀ ní ibi ilẹ̀ mímọ́ wá.
Yes, kàwé.
Olúwa ni ìrètí Ísírẹ́lì, gbogbo àwọn tí ó kọ̀ sílẹ̀ yóò dààmú, àwọn tí ó yẹ kúrò lọ́dọ̀ mi ní a kó orúkọ wọn sínú eruku sí ọ̀rẹ́ ilẹ̀ ní nítorí àwọn tí kò.
Hallelujah. Hallelujah. Sọ pé wọ́n ní kọ́rúkọ mi sí eruku. Wọ́n ní kọ́rúkọ mi sínú eruku ilẹ̀. 17 verse 5, 6, 7.
Báyìí ni Olúwa wí.
Bọ́ọ̀ tó ló wá wí.
Ègbé ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé.
Ìwọ tó fẹ́ ènìyàn ṣe àgbẹ́kẹ̀lé rẹ.
Tí ó fi ẹlẹ́ran ara ṣe
Ẹlẹ́ran ara lásán lásán.
Ẹni tí ọkàn rẹ̀ sì kúrò lọ́dọ̀ Olúwa.
Ẹni ọkàn rẹ̀ ṣí kúrò lọ́dọ̀ Olúwa.
Nítorí pé yóò dàbí aláìní ní aginjù.
Àwa dàbí aláìní ní aginjù.
Tí kò sì rí pé èrè ń bọ̀.
Kò rí pé rere ń bọ̀.
Ṣùgbọ́n yóò gbé ibi ìyọ̀ǹgbẹ ilẹ̀.
A máa gbé ibi ìyògbé ilẹ̀ iyọ̀.
Wọ́n ní ní aginjù. Ilé iyọ̀ tí Ilé iyọ̀.
Ilẹ̀ kíni? Ilẹ̀ iyọ̀. Nígbà tó gbọ́ tó tí mo sọ jẹ́jẹ́ sí ilé.
Gbé inú rẹ̀.
Ṣé ilé wà láginjù ni? Ilẹ̀ iyọ̀ tí ènìyàn kì í gbé. Madam, níbi tẹ kàwé yẹn sí, ẹni lọ ilẹ̀ iyọ̀ tí a kì í pè sí ká. Alágbàdo díẹ̀ mọ́ bọ̀ wá sọ́dọ̀ rẹ o. Yes.
Ìbùkún ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé Olúwa.
Ẹni tó gbẹ́kẹ̀lé Olúwa.
Tí ó sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀.
Tó fi 17 ló tún kà yẹn, ẹ̀kọ́ kíkà àkọ́kọ́ ni mò ń sọ yìí.
Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀.
Ibẹ̀ mo ti lọ síbẹ̀ yẹn. Ilẹ̀ iyọ̀, ilẹ̀ tí ènìyàn kì í fúrúgbìn sí, lẹ́yìn ká débẹ̀ yẹn lẹ́ẹ̀kan.
Nígbà tí òkè mímọ́ ní ilẹ̀ fún Olúwa, àkóso èso rẹ̀, ẹnikẹ́ni tí ó fi jẹ yóò jẹ̀bi, ibi yóò sì wá sí orí wọn.
Gbogbo nǹkan tó bá jẹ́ ti Ọlọ́run, ó gbúdọ̀ kọ níwàdùwàdù kó jẹ́ tiẹ̀, kó jẹ́ mọ́ tiẹ̀. Ìdá mẹ́wàá ẹ mú wá sí ọ̀dọ̀ Ọlọ́run. Tó bá sọ pé tó fojú di tó ní ẹ èmi lọ́rùn Ọlọ́run lèmi nínú àjẹ náà ọ̀sán.
Báyìí ni Olúwa wí.
Gbọ́n tó Olúwa wí o.
Àìṣedéédé wo ni àwọn baba yín rí lọ́wọ́ mi?
Sọ̀rọ̀.
Àìṣedéédé wo ni àwọn baba yín rí ní
Kí làṣedédé yìí tí àwọn bàbá yín rí lọ́wọ́ mi?
Tí wọ́n lọ jìnnà kúrò lọ́dọ̀ mi.
Tó fi sá kúrò lọ́dọ̀ Ọlọ́run.
Tí wọ́n sì tẹ̀lé asán.
Tó sáré tẹ̀lé asán.
Tí wọ́n sì di ènìyàn asán.
Tó di ẹni asán.
Bẹ́ẹ̀ ni wọn kò sì wí pé, níbo ni Olúwa wà?
Wọn wípé, Wọn ò wá Ọlọ́run.
Tí ó mú
Ha! Jèhófà mímọ́ jọ̀wọ́, má ṣe lé mi lọ́dọ̀ rẹ̀. Nípa oore ọ̀fẹ́ rẹ̀ kí lè dé bẹ́ẹ̀. Lórúkọ Jésù, Olúwa yóò mú wa délé ògo. A ó débi ayọ̀ wa, a ó débi ọlá wa. Mo fẹ́ kó mọ àìkọ́ kíkà kejì jọ.
Nítorí náà, nígbà tí Olúwa ti mọ bí àwọn Farisí ti gbọ́ pé Jésù ṣe ó sì ń bamtísì àwọn ọmọ èèyàn púpọ̀ ju Jòhánù lọ. Ṣùgbọ́n Jésù tìkára rẹ̀ kò bamtísì bí kò ṣe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó fi Jùdíà sílẹ̀, ó sì tún lọ sí Gálílì.
Nínú iṣẹ́ mi ta rán mi, mi ò yọjú ràn o. Àwọn tọ́lọ́run ní kó wá mi rí, àwọn ni mo rẹ́ ń da iṣẹ́ Ọlọ́run fún o. Ìwọ tí ò tí tọ́lọ́run tí rán mi sí, má rojọ́ mi kiri o. Má rojọ́ Ọlọ́run ní burúkú o. Torí pé ìwé Òwe orí 3 ẹsẹ̀ 15, 15, 16, 17. Ta lórí kó pa àkàlí kíákíá, mo fẹ́ bọ́lẹ̀ bíi. Ṣé táìmù ẹ̀ ti pè é?
Ó ṣe iyebíye jù ìyìn lọ.
Níbo ló ń kà?
Òwe orí 3 15.
15:3, 15:3. Má bínú.
Yes. Ojú Olúwa Ó bẹ lára rẹ.
Bẹ ní ibi gbogbo. Ó ń wo àwọn ẹni búburú àti
Ó wò ọ́, ó wò mí, ó wò wá.
Ahọ́n ìmúláradá ní igi ìyè, ṣùgbọ́n àyídáyídà nínú rẹ̀ ní
Gbogbo wọn tó ń ṣe àyídáyídà nínú ẹ̀sìn. Ó ti lọ nísìnyí, ó tún lọ ọ̀sẹ̀ 3 kan tó ń yọjú síbí. Ara ló ń ṣe o. Ó ṣe yan o. Mi ì dẹ̀ mẹ́ni tó ní nínú o. Mi ò mẹ́ni tó ní sínú. Mi ì mẹ́ni tó ní ọ sínú. Ìbádọ́ra kò ṣe kí ni? Kò bá Ọlọ́run làjà nínú ètí ṣe ìrìn àjò rẹ kó o bá lè yè nínú ètí ṣe ọ̀rọ̀ rẹ gbogbo. Torí pé kò gbóná kò tutù. Bíbélì sọ wípé a ó ṣe kí ni? A ó pọ̀ jáde. Orúkọ Jésù Olùgbàlà kò ní lé èmi àti rẹ kúrò lọ́dọ̀ rẹ. Tó bá wo ìwé òwe yẹn, bá mi wo ìwé òwe 23, kó ka verse 11 níbẹ̀ ní kíákíá. 23 verse 11.
Nítorí pé olùràpadà àwọn alágbára yóò gba ìjà wọn jà.
Hallelujah. Hallelujah. Olùràpadà wọn, olùràpadà ẹ̀mí àti rẹ̀ ní agbára. Fún wọn tó bá fi ọkàn rẹ dúró tí Ọlọ́run máa sùn òjì wọ́ tó fi ọkàn dúró tí Ọlọ́run tó sì pa òfin àti ṣe ìfẹ́ rẹ̀ mọ́. I'm telling you. Kí ló sọ bẹ́ẹ̀?
Fi àyà sí ẹ̀kọ́.
Mm-mm. Ó ní ó ní agbára yóò sì gba ìjà wọn jà.
Tí àwọn tirẹ̀.
Tí àwọn tirẹ̀. Wọ́n fi jẹ́ tọ́lọ́run. Olúwa yóò gba ìjà rẹ̀ jà. Bó o ṣe ń làkàkà lọ́sàn àti lóru láti bá Ọlọ́run pé nínú ọ̀nà mímọ́ yìí, Olùgbàlà yóò gba ìjà rẹ̀ jà. Ó ṣàmì, ó ṣàmì, Olúwa yóò gba ìjà rẹ̀ jà. Hallelujah. Màá fún yín níṣẹ́ kan. Ìwọ tó bá ní diabetes tàbí high blood pressure. Wàá lọ wá èso àbèrè. Èso àbèrè 24 tó ti gbẹ, wàá lọ ti èpo ti èpo. Wàá dà á sínú ìgò Coke 50 cl. Wàá dé pa fọ́jọ́ 3. Lẹ́yìn ọjọ́ kẹta, wàá máa mú shot ìgò kékeré ẹ̀ kọ́ọ̀pù kékeré yẹn táwọn ọ̀mùtí máa fi mutí yẹn. Náà kò tẹ̀ ẹ́ sí àwọn ọ̀mùtí èyí tẹ̀yìn máa fi mú yẹn, amen. Àbójú Olúwa rí yín ni mo ti kà á mọ́ ló wà lórí ibi gbogbo ó wò yín. Ẹlẹ́mìí tàbá délẹ̀ ẹ̀sìn àti lọ́lá gọ́dìn sí náà ó ti mú ní half ẹ̀ ó fi ṣe jẹ́ devil ni. Èmi kẹ bọ́kọ̀ ẹ ṣe ń mú ó ń pọ̀ sí lẹ́nu.
Ondo.
Ìyẹn tẹlòmíì ẹlẹ́wọ̀n nǹkan ló mú tó ń pọ̀ sọ́kọ̀ ẹ̀ lẹ́nu. Ó ní bó ṣe design ẹ̀. Wàá máa mú kọ́ọ̀pù ẹ̀ kan, èyí ṣe ògógóró mo sọ yìí o. Kí ló ń pè lẹ́ẹ̀kan? Coca-Cola. Yes. Ẹ̀ẹ́dẹ̀ gbúdọ̀ mú ju ọjọ́ 3 lọ. Mú làárọ̀, mú lálẹ́, mú làárọ̀, mú lálẹ́, mú làárọ̀, mú lálẹ́. Kó padà lọ́kọ́lọ́ wo blood pressure yẹn. Wọ́n á rí kó ti wà regularized. Ìwọ́n tó bá ní diabetes, ewé ọparun tó pọ̀, ewé ẹ̀pín àti ewé guava, sáwọn sínú ilé, má sàsábẹ́ òrùn o. Láàárín ọjọ́ 6 sí 7 àti dry. Gbé blender ẹ̀ tì í, kó blend ẹ̀, kó sọ di powder. Tó bá ti sọ di powder bẹ̀rẹ̀ fún ní àárọ̀, wàá mú ṣíbí kan, wàá fi mu omi gbígbóná. Kó tó sùn lálẹ́, kó mọ ẹyọ kan, omi tó bá lọ́wọ́wọ́. Ṣe bẹ́ẹ̀ fún ọjọ́ 3.
Sí ọjọ́ 6, Ọlọ́run yóò wọ̀ ọ́ sàn, yóò sì fún ọ ní àlàáfíà. Ìkẹta, tó bá ní high blood pressure tó ga sókè, ìfúnpá tó ga, mú ewé ewúro tó pọ̀, wàá fi ṣìnà, wàá fi gbó aporo agbára ògógóró yẹn, òun lè pa ẹ́ mọ́. Wàá mú shot yẹn láàárọ̀, wàá mú lálẹ́, mú fọ́jọ́ 5 sí 6. Tó bá lọ wo test, tó lọ ṣe blood test yẹn, wàá rí i pé ìyàtọ̀ máa dé. Hepatitis B and C, máa rí pé wọ́n mu omi àgbọn mẹ́ta in a day. Kí ni wọ́n pè é? Omi àgbọn mẹ́ta in a day, mú fún odindi ọ̀sẹ̀ 3 gbáko. Tó bá padà lọ sí hospital, wọ́n sọ fún ẹ pé ó ti kí ọ. Lórúkọ Jésù, Olúwa yóò wò wá sàn. Nínú ìbú àrùn wa, Olúwa yóò wò wá sàn. Psalm 3, ta lórí kó bá wa kà? Psalm 3, kà á láti verse 1 to 3 4. Mo fẹ́ jókòó. Ó yẹ kó ó ti kó 5 minutes.
Àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí.
Whosoever tó lè máa yọ yín lẹ́nu, Olúwa yóò ṣẹ́gi mọ́ wọn lórí. Kàwé.
Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tí ó dìde sí mi.
Bó ti wù kó pọ̀ tó tó dìde sí etí ṣe ìrìn àjò rẹ pé òní rọ́nà lọ, Olúwa yóò fi wọ́n ṣe àkàbà fún ẹ.
Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tí ó ń wí ní
Ká verse 2, 3.
Ṣùgbọ́n ìwọ, Olúwa, ni asà fún mi.
Ọlọ́run làṣà rẹ, òun lògo rẹ, òun ni yóò sì gbé orí rẹ sókè.
Ògo mi àti olùgbé orí mi
Kàwé.
Èmi ó fi ohùn mi kígbe sí Olúwa.
Fi ohùn rẹ kígbe sí Ọlọ́run.
Ó sì gbóhùn mi láti òkè mímọ́.
Yóò gbọ́ ohùn rẹ láti òkè mímọ́ wá. Psalm 2 verse 3.
Ẹ jẹ́ kí a fa ìdè wọn já.
Àwọn kọ́lọ́run fẹ́ fa ìdè rẹ já.
Ká sì mú okùn wọn kúrò
Kí a sì mú okùn rẹ kúrò lọ́dọ̀ wọn.
Ẹni tí ó jókòó ní ọ̀run.
Ọlọ́run tí ń bẹ ní ọ̀run tó jókòó níbi ìjókòó mímọ́ ni yóò fi wọn ṣe ẹlẹ́yà. Kàwé.
Olúwa yóò yọ ṣùgbọ́n.
Yóò yọ sútì sí wọn. Kàá.
Nígbà náà ni yóò sọ̀rọ̀ sí àwọn ní ìbínú rẹ̀.
Á sọ̀rọ̀ sí wọn nínú ìbínú rẹ̀ pé
Yóò sì yọ wọ́n lẹ́nu nínú ìbínú.
Àwọn máa yọ wọn lẹ́nu pẹ̀lú nínú ìbínú rẹ̀.
Ṣùgbọ́n mo ti fi ọba mi jẹ.
Olúwa ti fi rẹ, ó ti fi rẹ sí ìkáwọ́ rẹ̀, ó sì ti fi ọba rẹ̀ jẹ fún ọ. Múra gírí láti sìn, láti bá rìn nínú ètí ṣe òtítọ́, bá rìn nínú òdodo. Ó dá mi lójú wípé wàá ṣe rere. Àṣẹ àtẹ́gbọ́ra ìṣe rere Olúwa yóò fi fún yín.
Jésù.
Mo ti parí ìwàásù mi tó máa lọ.